Gbogbo wèrè tó bá ṣe ẹ́, ó mọ̀ pé ẹ̀gbọ́n ẹ̀ na our sister. Rónkẹ́ Òṣòdì Òkè, Rónkẹ́ Òṣòdì Òkè, Rónkẹ́ Òṣòdì Òkè.
Gbogbo àwọn ènìyàn ni wọ́n ti ń kan sáárá sí Portable. Bákan náà wọ́n tún ń wò ó pé ṣé lóòótọ́ ni àbí irọ́ ni. Wọ́n ní arákùnrin tẹ̀ ń wò yìí, orúkọ ẹ̀ ní Mr Benson. Wọ́n ní ó ní àbúrò òṣèré orí ìtàgé ilẹ̀ wa yìí gbajúgbajà tí a mọ̀ sí Rónkẹ́ Òṣòdì Òkè. Ẹ jẹ́ ká gbọ́ ní tí Portable sọ. Ó sá ti mú un kúrò lórí títì, ó ti fún un láṣọ. Wọ́n ní Mr Benson náà ti fìgbà kan jẹ́ gbajúgbajà olórin èèyàn ní inú Ogun State, ṣùgbọ́n ó ṣeé ṣe kó jẹ́ pé nǹkan fífà, nǹkan mímu ló fẹ́ẹ́ da orí Mr Benson yìí tó jẹ́ àbúrò gbajúgbajà èèyàn Rónkẹ́ Òṣòdì Òkè. Ó yá, ọwọ́ Portable sá ti tẹ̀, ó ti ń tún ayé ẹ̀ ṣe díẹ̀díẹ̀. Ó yẹ já gbọ́ ní tí Portable sọ.
Pásítọ̀ kan jẹ́ gbájú.
Ẹ̀yin ọ̀tọ̀.
Ọlọ́run.
À ń kọ́ ẹ̀ kàfà náà, mo gbé níbẹ̀ pé wá adáhùn ṣe lèmi. Gbẹ́nu sọ́wọ́ gbẹ̀ ni àbúrò Rónkẹ́ Òṣòdì Òkè ní àwọn tó tún ti family olówó lọ́wọ́, ọmọ olówó lè bọ́ yìí náà, ó ṣe bí onífúra. Gbọ́ sọ. Kí ló kọ́ àpẹ̀lú yẹ kó sọ̀rọ̀ sí ẹ?
Ló mú fóònù mi, ọmọ ìlú mú fóònù mi.
Ó mú fóònù ẹ. Ẹ why you come dress like this? Kí tún fún ẹ láwo, kí fún ẹ láṣọ náà, tí bá fún ẹ láṣọ. Wait, if I give you cloth. Ọbọ ọbọ yìí, you get money, you get pa. Wá, wait, wá, wá, wá. So ya wèrè ni, má bọ̀ yíbà, wá bọ̀ yíbà. Stand there, stand there like this. Who dey follow? Ṣé na you follow am come? Kílé tó lè ní kó ṣèǹjì bàtà ẹ̀? Ṣé o gbọ́ ni? Kílé tó lè ní kó ṣèǹjì aṣọ ẹ̀, kó ṣèǹjì ìkíní ẹ̀, ó dẹ̀ ń tẹ̀lé. Ṣé wọ́n ní manager ẹ̀?
Aha, ẹ káàbọ̀ padà. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ sẹ́yìn wọ́n ní ẹjọ́, ẹ bá wa tẹ subscribe button. Ṣé ẹ lérò pé ọ̀rọ̀ Mr Benson ó ti ń fàmójútó, àbí kí ni èrò tiyín lórí ọ̀rọ̀ Mr Benson?